Ẹ̀yin arákùnrin, kí lẹ bá wa gan?
Ẹ ṣé bàbá, ṣẹ́rọ̀ ẹ̀ mi yìí, ìyà tó ń jẹ́ ó kọjá tap tap tap. Ilé tí gbó kó lọ fà bó ṣe wà, tó bá ṣe business lónìí yóò short mi. Ó ní ṣe ìyàwó rí kàrà kí client máa send owó sí òun ló gbé káàdì fún client.
Káàdì wo ń bẹ̀, Glo àbí MTN? Ń gbọ́, òótọ́ ni.
Bẹ́ẹ̀ ni bàbá, ìyá ẹ̀ pọ̀, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ṣàwúre mo fẹ́.
Irọ́, ọ̀sẹ̀ àwúrò kan ló fẹ́ ṣe o, ògbó owó ló fẹ́ ṣe. Àwúrò lè ṣiṣẹ́ lára ẹ̀, ọ̀rẹ́ mi ni mo mọ̀.
Ṣé oògùn owó ló fẹ́ ni àbọ̀sí àwúre?
Ògbó owó ló fẹ́ ṣe.
Ìbẹ̀yìn ìyá mi tí ó ní mọ́tò, ṣùgbọ́n wọ́n ní ká ẹ jẹ́ kó tú mi sí o, mo ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Arákùnrin, wàá wẹ́ nìkan tó súnmọ́ bí sọ̀rùn, wàá mú kí ni wàá fi kàn lórí.
Ọmọ òrukàn ní ipò ní.
Báyìí ilé yẹn ìníyà ẹ̀ ní bàbá lẹ́yìn ọ̀rẹ́ mi nìkan.
Ìyún náà dà bàbàrà dùn a máa fò.
Ẹ wá o, èmi ò kí ń ṣàbẹ̀mí ìdẹ̀ ń ṣòbọ̀ mi mọ́ pa mi ò mọ̀ rí o, mi ò
ní mọ́jọ lọ.
I don die, my fans.